Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá ní gbogbo ayé, gbogbo ẹ̀ ni mo ti ń kí yín o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí gbogbo yín pátápátá, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá. Now, lórí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Nìjéè, ẹ rí i pé ariwo ń lọ lọ́tùn lósì báwọn ológun gbàjọba, báwọn ológun ṣe wọ́n mú ààrẹ wọn, ìyẹn ààrẹ Mohammed Bazoum, wọ́n ṣe kí ni, wọ́n fi sáhàámọ́, kódà ráìsì gbígbẹ ní ń jẹ. Now, ẹ mọ̀ pé ìṣẹ́ kì í déédéé ṣẹ́. Àwọn ológun gbàjọba ní Nìjéè. Kí ló fà á táwọn ológun fi gbàjọba ní Nìjéè? Ọ̀pọ̀lọpọ̀ kàn gbọ́ wípé ológun gbàjọba Nìjéè, wọ́n gbàjọba Nìjéè, bọ̀ wọ́n ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Nìjéè. Kí ló fà á táwọn ológun fi gbàjọba? Ṣé àwọn pàbàbà wa bọ̀, wọ́n ní ìṣẹ́ yìí déédéé ṣẹ́, ó máa ní n tó ṣẹlẹ̀. Ṣe rí ààrẹ Bazoum tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀ yìí, tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀, ìgbà tí wọ́n fẹ́ swear in as a president, 48 hours to the time tí wọ́n máa swear in as a president, wọ́n plan coup, but coup yẹn ò succeed ni. 48 hours tí ó gbàjọba, wọ́n fẹ́ gbàjọba yẹn àwọn ológun. Ṣùgbọ́n kí ló fà á? Àṣírí yẹn ni mo fẹ́ tú lónìí, torí ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ECOWAS, bí ìgbà tí wọ́n fẹ́ fi agídí bo òdodo àṣírí tó wà, ìyà tó ń jẹ àwọn ará Nìjéè, wọ́n fẹ́ fi bí pé ẹja fogun bò mọ́lẹ̀ káṣírí yẹn mọ̀ bá àtúnṣáyé. Ó ní n tó ṣẹlẹ̀ yẹn, ìyẹn wa ẹ̀ka lọ, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Now, lórílẹ̀‐èdè Nìjéè tí àwọn ológun ti gbàjọba, tí wọ́n sì ti gbéjọba tí wọ́n kalẹ̀ yìí, tí wọ́n lẹ́ni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn fẹ́ fojú ẹ̀rí mọ̀ bó. Ẹ wá gbọ́ àwọn àṣírí kan. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, orílẹ̀-èdè Niger jẹ́, wọ́n sọ wípé is one of the poorest country in the world. Ìyẹn ni pé orílẹ̀-èdè ìkan nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ìyà ń jẹ jù, tó jẹ́ pé àwọn èèyàn tí ń gbé bẹ̀, àwọn náà kùsẹ́ jù, àwọn nìyà ń jẹ. Kí ló fà á tí ìyà fi ń jẹ wọ́n? Gbogbo àṣírí yẹn mo fẹ́ tú o, kẹ́ẹ̀kan má máa gbọ́ wípé wọ́n gbàjọba, wọ́n gbàjọba, wọ́n gbàjọba. Nǹkan kan ṣẹlẹ̀ kí wọ́n tó gbàjọba. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ. Ohun àkọ́kọ́ tó ń ṣẹlẹ̀ mẹ́yẹn ni wípé, ẹ má gbàgbé, ní Nàìjíríà náà, láwọn North lọ́hùn, lókè ọ̀yà lọ́hùn, àwọn Boko Haram ń sọ sẹ́ńbẹ̀. Ní Nìjẹ́ ńkọ́, oríṣiríṣi àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò ló ń sọ sẹ́ńbẹ̀. Al-Qaeda, wọ́n ń ṣe ọṣẹ́ gidi tí wọ́n ń pa àwọn èèyàn, thousands of people ni wọ́n ti pa. Àwọn ẹgbẹ́ Boko Haram, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń sọṣẹ́ tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn. Bákan náà, àwọn bandits ńkọ́? Àwọn náà ń ṣe tiwọn. Gbogbo àwọn ẹgbẹ́ burúkú, àwọn ẹgbẹ́ apanijayé, gbogbo àwọn ẹgbẹ́ burúkú burúkú tí ń bẹ lágbàáyé, tí ń yọ gbogbo àgbáyé lẹ́nu, mo fẹ́ lè sọ pé láfíríkà, Niger headquarter wọn. Now, ẹ wá já wò, ẹ wojú nǹkan tí àwọn èèyàn wọn mọ̀ rí mẹ́, ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò, ìyẹn ọ̀kan. Now, ètò ọrọ̀ ajé wọn, economy wọn kò sẹ́nu re. Kí ló fà á tí ò fi sẹ́nu re? Gbogbo ẹ̀ ni mo fi tán láti tú. Torí ẹ bá ń pe gbogbo àwọn èèyàn, bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ tẹ̀yìn kan ètò yìí tẹ̀ ń wò, ẹ mọ̀ bá mi share ẹ̀ kó mọ̀ dọ́dọ̀ gbogbo àwọn èèyàn, torí mo fẹ́ gbìyànjú láti ṣe àwọn àlàyé nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ wípé wọ́n gbàjọba ní Nìjẹ́, àwọn ológun gbàjọba, àwọn ológun gbàjọba ni wọ́n mọ̀ dí àṣírí tí ń bẹ nídìí ẹ̀ táwọn ológun fi gbàjọba, wọn ò mọ̀. Àṣírí yẹn la fẹ́ tú.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Ilé iṣẹ́ kan tó ní ìkáyé.
Ìtura
Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, ká pọ́n ẹ̀kọ́, ká pọ́n èkuru, ká pọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà náà. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́ agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè.
Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara ní jàǹbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá Pouch yìí ga jù.
Now, tá a bá ń sọ̀rọ̀ lórí in tó jẹ́ kí wọ́n gbàjọba, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo kà síwájú, àwọn ẹṣin òkọ́kú gbogbo wọ́n ń pa àwọn èèyàn wọn nípakúpa, ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wọn kò dúró déédéé, ètò security ò wá sí, ètò ààbò fún ẹ̀mí ẹ fáwọn aráàlú kò ṣe kí ni, kò sí, gbogbo ẹ̀ ń dojúrú, inú hílàhílo ní gbogbo àwọn aráàlú ń gbé, ọkàn wọn ò balẹ̀. Ìyẹn ìkan. Ṣé wá rí àwọn ìdí mẹ́ta pàtàkì kan ń bẹ tó fa n tí àwọn ológun fi gbàjọba ní Niger. Ìdí àkọ́kọ́, one of the factor, ìdí àkọ́kọ́ tí wọ́n fi gbàjọba ń bẹ, ẹ jẹ́ kí n gbé súnmọ́ yín dáadáa, òun náà ni wípé àwọn èsìn òkọkú, àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò Al-Qaeda, Islamic State, gbogbo ẹ̀, Boko Haram, bandit, wọ́n ń ṣiṣẹ́ freely ńbẹ̀ ni. Ìjọba alágbádá tó sì wà ńbẹ̀ kò rí solution sí. Thousands of people làwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò yìí ni wọ́n ń pa lójoojúmọ́. Àìmọye àwọn ọ̀dọ́ tí wọ́n ti dèrò ọ̀run. Ìdí àkọ́kọ́ nìyẹn, ìyẹn ìdí kan. Ẹlẹ́ẹ̀kejì tó tún fà á, ẹ rí wípé lọ́jọ́ táwọn ológun tí wọ́n gbàjọba, tí wọ́n pe gbogbo aráàlú pé ẹ máa bọ̀ wá stadium, ẹ rí pé gbogbo àwọn ọ̀dọ́ jáde, inú wọn dùn, wọ́n ń yọ̀, wọ́n gbé àsíá Russia, wọ́n gbé sókè, wọ́n nà, inú wọn ń dùn. Kí ló fà á? Wọ́n nígbàgbọ́ wípé báwọn ológun ṣe gbàjọba yẹn, àwọn ológun ó pe Wagner, ṣe é mọ àwọn ajagun ta ti Russia, Wagner, wípé wọ́n ó pè wọ́n mọ́ra, wọ́n wàá bá wọn dojúkọ ogun Boko Haram, ogun Islamic State, ogun bandit, ogun gbogbo àwọn Al-Qaeda, pé wọ́n á lè wá láti wá bá wọn jagun yẹn, láti lè jẹ́ káwọn lè nísinmi. Ìyẹn àkọ́kọ́. Torí ẹ̀, fídíò yẹn náà máa fi hàn yín, ó wà níbí. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá jẹ́ n tó jẹ́ nǹkan gbòógì, ó ní wípé ààrẹ wọn, Mohammed Bazoum, tó jẹ́ ààrẹ gangan, ṣe mọ̀ wípé nínú ẹ̀yà tó ń ti wá, minority, inú ẹ̀yà minority ló ti wá. Àwọn ẹ̀yà yẹn dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀yà Arab. Tẹ bá wo colour Bazoum tòótọ́, tẹ wo colour ààrẹ, ẹ rí i pé ó jọ àwọn Arab now, which is minority ẹ̀yà lórílẹ̀‐èdè Niger. Eléyìí fàkùn sínú automatically, àwọn aráàlú gan wọn ò ṣe kíni, wọn ò fẹ́rẹ̀, torí inú ẹ̀yà tó kéré jù lọ ní Niger ló ti wá, which is ẹ̀yà àwọn Arab. Tẹ bá dẹ̀ wá wo set up àwọn ológun wọn, àwọn ẹ̀yà ológun bẹ́ẹ̀, àwọn ẹ̀yà ti Áfíríkà, àwọn ẹ̀yà dúdú, àwọn ló dominate ológun, kò sẹ́yà Arab ńbẹ̀. Àwọn wá wò wípé now, bó o la ẹ Arab ó ṣe wá jẹ ààrẹ lé wa lórí? Kẹ́ ẹ lè mọ̀ pé problem tí Africa ń face ó pọ̀. Torí ẹ̀ tán máa ń sọ̀rọ̀ àwọn Fúlàní Nàìjíríà wípé ẹ Fúlàní yìí ṣe wọn yìí sára wa Nàìjíríà, ṣe ti rí nǹkan tá à ń sọ sí? Now they believe wípé àwọn ẹ̀yà tí Bazoum tó ti wá, ẹ̀yà àtọ̀húnrìn wa ni, pé kì í sára àwọn. Bó ṣe wá débẹ̀, ẹ má gbàgbé pé mo sọ nǹkan kan gbà tá a bẹ̀rẹ̀ wípé 48 hours tí wọ́n gbéjọba fún, tó máa búra fún gẹ́gẹ́ bí ààrẹ Niger, wọ́n make attempt àti gbàjọba lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n àwọn ológun tí wọ́n ń sọ, àwọn gangan ni wọ́n resist ìdìtẹ̀gbàjọba yẹn, wọn ò gbà. Àwọn brigade tí wọ́n ń sọ ààrẹ, àwọn ni wọ́n resist coup d'etat àtìgbà yẹn tí wọ́n jẹ́ kí wọ́n succeed. Ẹ mọ́ wàá gbàgbé, Àwọn brigade tí wọ́n ń sọ yìí náà, àwọn náà wá gbàjọba lọ́wọ́ ẹ̀ ń sìn. Now, àwọn nǹkan kan wà tí mo fẹ́ tú àṣírí, tí mo fẹ́ yànnàná fẹ́yìn èèyàn wa. Torí ẹ̀, bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́, ẹ bá ń ṣíà ẹ̀, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn lára, ẹ jẹ́ ó kàn wọ́n lára kán lè mọ̀ di tó ń ṣẹlẹ̀ gan ní Niger ni o. Now, pẹ̀lú nǹkan tí mò ń sọ bọ̀ lórí wípé ẹ̀yà tí Bazoum tó ti wá yìí pé minority ni, wọ́n gbàgbọ́ wípé ará àtòkè ọ̀hún rìn wá. Òun ni ẹ rí pé láyé ìgbà táàrẹ Muhammadu Buhari náà wọlé, wọ́n sọ pé Fúlàní ni, kì í ṣe Nàìjíríà àti Nìjẹ́ ló ti wá. Ẹ rí pé gbogbo kinní yẹn gbalẹ̀ ńgbà yẹn, táwọn kan sọ pé ará òkèèrè ló wá jà rẹ lé wa lórí ẹgẹ́ ètò oríṣiríṣi. Náà ìkànnì yẹn. Tẹ́ bá dẹ̀ wá wò ó, ààrẹ tó ṣe tán bẹ̀ tẹ́lẹ̀, Mahamadou Issoufou, ìyẹn lo two tenure ló lò, ṣùgbọ́n ìyẹn jẹ́ nínú àwọn ẹ̀yà dúdú, ẹ̀yà tó pọ̀ jù. Ìbò tó dẹ̀ ṣe lọ tó gbé ààrẹ Bazoum wọlé, wọ́n ní 56% ló ní. Tẹ́ bá wò ó, pẹ̀lú láàrin òun àti ẹni tí wọ́n jọ gbégbá ààbò, ó súnmọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé bóyá jìbìtì náà ganan lò wọ́n ṣògbóró ni tí Bazoum fi wọlé. Gbogbo ìbínú yẹn, ìtanú yẹn, ó sì ṣe kíni, ó wà ńlẹ̀. Now, gbogbo kíní wà ńlẹ̀ tó jẹ́ pé kò sójútùú ńbẹ̀, kò sọ́nà àbáyọ, ṣùgbọ́n àwọn aráàlú ṣe kíni, wọ́n gbójú. Àwọn ológun ṣe kíni, wọ́n gbójú, wọ́n ń bá ọ̀rọ̀ ìjọba ní Nìjẹ̀, wọ́n ń bá lọ. Now, tá a bá wá ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn olórí ológun tí wọ́n wà ńbẹ̀, gbogbo àwọn olórí ológun tí wọ́n wà ńbẹ̀, ẹ rí i pé ààrẹ tó ṣe tán, èdè ara wọn yéra wọn, torí pé ó jẹ́ ẹlẹ́dẹ̀ tiwọn, ó jẹ́ lẹ́yà tiwọn, ó jẹ́ lẹ́yà tiwọn. Ṣùgbọ́n ẹni tó wá dé yìí, wọ́n rí i pé ará àtọ̀húnrìn wá, bóun ni ó ṣe wá máa jó lórí wa? Bóun ló ṣe fẹ́ máa jó lórí wa? Bóun ló ṣe fẹ́ máa jẹ́ olórí wa? Now, ṣé wá tún wá rárá nǹkan tó tún dá wàhálà lẹ̀? Òun tún ni wípé àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti France, ó tún kù nǹkan tí wọ́n fi gbàjọba bẹ́ẹ̀ ni lọ́wọ́ Bazoum o, torí pé báwọn Amẹ́ríkà bí wọ́n ṣe kó gbogbo àwọn ọmọ ogun wọn kúrò ní Mali, tí wọ́n kúrò ní Burkina, tí wọ́n kó kúrò ní Burkina Faso, gbàrà táàrẹ̀ Bazoum débẹ̀ báyìí, bọ́n ṣe kó wọn kúrò mẹ́, ó kàn sáré pé àwọn Amẹ́ríkà ní pé àwọn ọmọ ogun yẹn, má kó wọn lọ sílùú yín padà, ẹ má kó wọn bọ̀ wá sí Nìjẹ́. Torí ẹ̀, tẹ́ bá dé Nìjẹ́, ẹ máa rí pé àwọn foreign base, àwọn ológun military base tó jẹ́ ti àwọn foreign bíi ti Amẹ́ríkà, ti France, ó pọ̀ ńbẹ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àwọn tí wọ́n wá jẹ́ ológun Nìjẹ́, tí wọ́n jẹ́ ológun ti ilé gangan gan tọ́jọ́ mọ́ Nìjẹ́, wọ́n wò pé, ah, bóun ló ṣe máa wá kó àwọn ológun àtọ̀húnrìn wá, wá kó wọn lé wa lórí? Eléyìí ò bójúmu náà. Ó jẹ́ nǹkan tó ń bí àwọn ológun Nìjẹ́, tó ń bí wọn nú. Ara ń tó fa ohun tí wọ́n fi gbàjọba lọ́wọ́ ẹ̀ nìyẹn. Àwọn Amẹ́ríkà kó àwọn ọmọ ogun tí wọ́n kúrò ní Mali, wọ́n kó wọn ní kúrò ní Burkina Faso. Ìwọ tó jẹ́ ààrẹ wa ni ẹ máa kó wọn bọ̀, ẹ má wulẹ̀ kó wọn lọ o. Gbogbo eléyìí ló ń bí àwọn ológun ní Nìjẹ́, ló ń bí wọn nú. Now, mo tún fẹ́ tẹ̀síwájú. Ṣáínà ti rí àwọn ọ̀rọ̀ torí ẹ̀, iṣẹ́ ò déédéé ṣẹ́ o, kì í ṣe pé wọ́n déédéé gbàjọba o. Ara àwọn wàhálà tó wà ńlẹ̀ rèé, tó tiẹ̀ pé wàhálà yẹn tí wọ́n ti ń rò jọ, òṣùwọ̀n ìyà yẹn, ó ṣe kí ni, ó ń kún bọ̀ díẹ̀díẹ̀, ó ń kún bọ̀ díẹ̀díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá lágbára ni wípé àwọn aráàlú, ìyà ń jẹ dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ sí wọn la, kẹlòmí ò tó lè róúnjẹ ẹ̀kan jẹ lójúmọ́. No be small thing. Kò rọgbọ, kò rọgbọ. Bí ariwo táwọn ọmọ Nàìjíríà náà ń pa ń sìn ni pé ìlú lé o, bí ìlú ṣe lé lọ́hùn yẹn náà nìyẹn. Kò síṣẹ́ fáwọn ọ̀dọ́. Àwọn ẹ tó sì pẹ̀lẹ́ pẹ́rẹ́sì, àwọn ń gbádùn, àwọn ń ṣe fàájì bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ náà làwọn Boko Haram, àwọn èsì òkọ́kù, Al-Qaeda, Islamic State, wọn ò lè jẹ́ kán gbádùn despite gbogbo ìyà tó tún jẹ wọ́n yẹn, àwọn èèyàn náà tún ní wọ́n lára. Now, lọ́dún 2019, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n wá ṣe nǹkan kan ní sí Nìjẹ́. Wọ́n wá dá iléeṣẹ́ kan sílẹ̀, a drone base sí Nìjẹ́, drone base ní Nìjẹ́. Àwọn aráàlú kan tiẹ̀ yarí gbà yẹn, wọ́n protest pé no, àgbà, ẹ wá gbé base, drone base yín, ẹ wá gbé kúrò. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, wọn ṣe kí ni, wọn ò gbà. Base yẹn wà ńbẹ̀.
Wọ́n ní eléyìí tó wá fún àwọn èsì òkọ́kọ́, àwọn afẹ̀míṣòfò láti wá máa dojú ìjà kọ wọ́n from time to time. Torí ẹ̀, wàhálà tó ṣẹlẹ̀ ní Niger, gbogbo èmi ní gbogbo àwọn Amẹ́ríkà ní gbogbo àwọn orílẹ̀-èdè alágbára yẹn, wọ́n dákun, àwọn gangan ló wà behind wàhálà tó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé, mo ṣètò kan lánàá wípé uranium tí wọ́n fi ń ṣe èmi làwọn nuclear weapon, gbogbo kíní tí wọ́n ń ṣe yẹn ń bẹ ní Niger. Automatically, àwọn orílẹ̀-èdè alágbára yìí, wọ́n ní interest ń bẹ láti lè máa kó resources yìí lọ sílùú tiwọn, lọ́ máa fi lò fún n táwọn nílò. Ìyẹn náà ń bẹ ń bẹ. Ṣe rí pé interest wà ń bẹ now? Ìyẹn ìkan. Lọ́dún 2022 náà, France, àwọn náà kó gbogbo ọmọ ogun wọn, wọ́n gbé kúrò ní Mali, wọ́n kó kúrò ní Burkina Faso. Olórí wọn, Bazoum, tí ní ẹ máa kó bọ̀, ẹ máa kó bọ̀, ẹ máa kó wọn bọ̀ lọ́dọ̀ tiwa. Eléyìí tún bí àwọn ológun, ó ń bí wọn nú pé ìgbà táwa wà nílé, táwa ń forí fa, tó jẹ́ pé àwa là ń dojúkọ àwọn Boko Haram, àwa là ń dojúkọ àwọn Islamic State, àwa là ń dojúkọ kí ni wọ́n ń pè é, àwa là ń dojúkọ àwọn Al-Qaeda, tó tún wá lọ kó àwọn ológun òkèrè kan wá mọ̀ gbogbo iṣẹ́ táwa ń ṣe. No, láti ìgbà tán dẹ̀ tí wá kó gbogbo àwọn Amẹ́ríkà, France, gbogbo ẹ̀ níbẹ̀ yìí, wọn ò rójútùú sí o. Kàkà kó dẹ̀ lára ewé, kàkà kó dẹ̀ lára ewé àgbọn, kòkòkò ló lè sí. Gbogbo eléyìí òun ló ti ń rú, ló ti ń ṣe kíni làwọn ológun yẹn ti ń gádà jọ, tó jẹ́ pé inú ń bí wọn. Ẹlẹ́ẹ̀kẹta tó tún wá jẹ́ gbòógì bẹ̀ òní wípé bí wọ́n ṣe ń kojú wàhálà tó, tí wọ́n ń kojú wàhálà tó, tí Boko Haram ń kojú wọn, tí Al-Qaeda ń kojú wọn, kò sí ìgbésẹ̀ kankan pàtó tájọ ECOWAS tí wọ́n rí gbé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ìdìtẹ̀gbàjọba wáyé ní Guinea, ó wáyé ní Mali, ó wáyé ní Burkina Faso successfully, tó jẹ́ pé àjọ ECOWAS ò rí nǹkan kan ṣe sí. Ṣé ẹ gbàgbé? Òun làwọn náà ogun náà ti wò pé òkè táwọn náà bá gbàjọba ń bí, nothing will happen. Tó bá jẹ́ pé àwọn ECOWAS ti gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti bẹ̀rẹ̀ ni, báwọn ológun ṣe gbàjọba ní Mali, tí wọ́n dojú ìjà kọ wọn, tí wọ́n gbàjọba yẹn padà fún wọn, tán gbàjọba ní Guinea, tí wọ́n dojú ìjà kọ wọn, tí wọ́n gbà dájọba padà falágbádá, tí wọ́n gbà ní Mali, tí wọ́n dojú ìjà kọ wọn, tí wọ́n dá padà, yẹ mọ̀ pé àwọn tí Niger náà ní make attempt láti dìtẹ̀ gbàjọba bọ̀. Ẹ bá mi bi àwọn ECOWAS léèrè. ECOWAS kùnà nínú ojúṣe wọn láti gbàjọba padà falágbádá ní Mali, wọ́n kùnà láti gbàjọba padà fún alágbádá ní Burkina Faso, wọ́n kùnà láti gbàjọba padà fún alágbádá ní Guinea. Ṣùgbọ́n wá dorí ti Niger, ẹ wá yarí, ẹ wá múra kankan kankan. Kí ló dé tí wọn ò kọ́kọ́ lọ sí Mali, kí wọ́n lọ sí Burkina Faso, kí wọ́n lọ sí Guinea, kí wọ́n lọ gbàjọba? Eléyìí làwọn náà wá rò pọ̀ pé ẹ jẹ́ káwa náà ṣe tiwa, bá a bá gbà á, kò sí tí wọ́n ó ṣe. Ṣe bọ́ gbà Mali, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan tó lúwọ́ ṣe sí. Ẹ wà rí pé Mali, èmi ní Guinea, Mali, Burkina Faso, àwọn ti ṣe kíni, àwọn ti fọwọ́sowọ́pọ̀ wípé láti máa gbógun ti àwọn èsì òkọkú. Àwọn náà wá wò pé is an opportunity for them káwọn náà join Mali, join Burkina Faso, join Guinea, káwọn lè dojú ìjà kọ àwọn èsì òkọkú tí ń bá wọn fínra, pé orí ọ̀fẹ́ adẹ̀ tó wà fún ajagun ta ti Russia, ìyẹn Wagner, láti ṣe kíni, láti darapọ̀ mọ́ wọn, láti bá wọn dojú ìjà, láti dojú ìjà kọ àwọn afẹ̀míṣòfò tí ń yọ wọ́n lẹ́nu. Wọ́n ti wá gbàgbé wípé àwọn Wagner táwọn sọ yìí, presence wọn ó wà ní Mali, ó wà ní Burkina Faso, ó wà ní Guinea, ṣùgbọ́n àwọn ẹ̀sìn òkọ́kú tí ń bá wọn pò ń bẹ̀, wọn àti rí nǹkan kan ṣe sí o. Ṣùgbọ́n àwọn sì nígbàgbọ́. Ìdí nìyẹn tẹ́ ṣe rí ìgbà táwọn ológun pe gbogbo aráàlú pé ẹ máa bọ̀, tí gbogbo àwọn ọ̀dọ́ fi ń jó wípé Ọlọ́run ṣeun o, tí wọ́n na àsíá Russia, tí wọ́n nà sókè wípé àsìkò táwọn náà bọ̀ lọ́wọ́ àwọn èsì òkọ́kú tí kíni ó ti dé. Now, ìbéèrè tó wáyé ká béèrè lọ́wọ́ àwọn olórí àwọn ECOWAS ni wípé kí ni wọ́n ń wò táwọn ológun fi jẹ lọ ní Mali? Kí ni wọ́n ń wò tí wọ́n fi jẹ lọ ní Burkina Faso? Kí ni wọ́n ń wò tí wọ́n fi jẹ lọ ní Guinea? Kí wá ló wá dé tó fi wá jórí orí Guinea àbí orí Niger gangan náà ti wá yarí pé ah no, but Mali sì wà ńbẹ̀ tó lógun ń control? Ìdí nìyẹn báwọn yẹn tí Niger náà ṣe gbàjọba tán, Burkina Faso, Mali àti Guinea, àwọn fọwọ́sowọ́pọ̀ kíá, wọ́n ti kó ọmọ ogun, wọ́n ti fi sọwọ́ sí wọn pé ó yá, ẹ lọ ràn wọ́n lọ́wọ́.
Now, kí wá ló wá jẹ́ láríjà? Kí wá ní àbájáde ìdìtẹ̀gbàjọba tó ń wáyé wáyé? Ṣé ká sọ pé ẹ̀rù ń ba àwọn ìjọba orílẹ̀-èdè ECOWAS tó kù bíi Nàìjíríà, bíi Ghana, bíi Côte d'Ivoire? Ṣé ká ló ẹ̀rù ń bà wọ́n ni wípé táwọn ò bá mọ̀ gbé ìgbésẹ̀ lórí ti Guinea, ó mọ̀ ṣeé ṣe kí wọ́n wá gbàjọba lọ́wọ́ àwọn náà? Ṣé ìyẹn ní ká ló ń ṣẹlẹ̀ ni, àbí kí ni ká ló ń ṣẹlẹ̀? Ṣé ìyẹn ní ká ló ń ṣẹlẹ̀ ni, àbí kí ni ká ló ń ṣẹlẹ̀? Now, tá a bá wá wò ó, àwọn ológun tó wá gbàjọba Mali, àwọn ti yarí, àbí tó gbàjọba ní Niger, wọ́n ṣe kí ni? Wọ́n yarí gidi. Wọ́n ní kò sí ní tó kan orílẹ̀-èdè kankan mẹ́. Nínú ìròyìn èyí tó tún jáde lónìí, wọ́n sọ wípé àwọn ti gbọ́ páwọn ECOWAS láwọn fẹ́ wá kógun jà wọn. Ṣé àwọn káwọn ECOWAS ṣèpàdé lánàá pé kò sí, gbogbo option ló wà fáwọn lórí tébù, pé àwọn fẹ́ bá wọn lò lànà àlàáfíà, ṣèdínàdúrà kíjọba ó lè padà sọ́wọ́ Bazoum, wípé bọ̀ tí wọ́n bá dẹ̀ gbọ́ náà, ìlànà káwọn olólógun. Kódà ẹni tó jẹ́ president ECOWAS yẹn kàn tiẹ̀ sọ wípé àwọn ti ṣètò standby force, ìyẹn pé láti lọ dá ìjọba padà fún Bazoum. Ẹ mọ̀ wá gbàgbé, ẹ rí pé wúwà ńbẹ̀ bí ìgbà tán fẹ́ gbogbo àwọn atrocities, àwọn ìwàkiwà tíjọba wù tí wọn ò tọ́jú aráàlú, tẹ́bi ń pa aráàlú, tí yà pọ̀, ECOWAS ò rí sí yẹn o. Ẹ mọ̀ wá gbàgbé wàhálà tó wà ní Niger báyìí, ẹ rí i pé ó yàtọ̀ gédéǹgbé. Kí nìdí tó fi yàtọ̀? Ó nìyí o. Ṣé rí gbogbo àwọn ológun, gbogbo wọn náà kẹ̀yìn sí Bazoum o. Àwọn ológun tí wọ́n ń sọ, èmi làwọn Air Force ní o, èmi lológun orí ilẹ̀ ní o, èmi ní brigade ní, èmi ní gbogbo wọn ní o. Àwọn brigade tó ń sọ gangan, àwọn ló ṣe kíni? Àwọn ló gba ìjọba lọ́wọ́ ẹ̀ o. Now, kì í ṣe pé Bazoum ní àwọn ológun kan tí wọ́n ń support ẹ̀, kò lólógun kankan tí wọ́n ń support ẹ̀ o. Ẹ dẹ̀ má gbàgbé, Bazoum wà ní house arrest níbi táwọn ológun gan pa tán dúró gan wọn sí pé tẹyẹkẹyẹ bá fò tàbí tẹyẹsẹ bá fò mẹ́ àwọn wọn. Automatically, tí ECOWAS bá fẹ́ bá wọn ológun jà ń sìn, wọ́n fẹ́ bá àwọn ológun gangan ni wọ́n fẹ́ bá jà. Àwọn aráàlú tó yẹ kí wọ́n support Bazoum, àwọn ní kólógun máa báṣẹ́ lọ, àwọn ní kólógun máa báṣẹ́ lọ. Automatically, kò sí Bazoum ò lálátìlẹ́yìn kankan ní Niger báyìí. Àwọn ológun tó yẹ kí wọ́n jà fún, àwọn náà kẹ̀yìn sí tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Wọ́n sì wá sí kíni? Wọ́n gbé tìsátì mọ́lé. Kódà ìròyìn tí wọ́n sọ lónìí pé tí ECOWAS bá make any attempt láti kógun wá bá wọn, pé Bazoum àwọn ó pa. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, ìyàwó ọmọ Bazoum, gbogbo ni wọ́n wà níbi house arrest wọ́n fún wọn. Kódà Bazoum pariwo tapó oúnjẹ ti tán, pé rice gbígbẹ, rice tútù àti pasta tútù làwọn ń jẹ, pé kò síná, kò sí kan. Àwọn ológun náà sì gbàjọba, àwọn ń tan generator tí wọn, inú ìgbádùn làwọn wà. Ẹ rí i pé ńgbà tí kí náà ń pè é, Emir Sanusi tó lọ bá wọn, ẹ rí i pé iná tàn yanyanyan mbẹ, ṣùgbọ́n ibi tí Bazoum wà, kò sí iná mbẹ, inú òkùnkùn bírímù bírímù ló wà. Gbogbo aráàlú náà wọ́n wà nínú òkùnkùn torí pé Nàìjíríà ṣe kíni? Nàìjíríà ti dáná wọn. Alàgbà Fálànà kàn ti ẹ̀ sọ nǹkan kan pé Tinubu dá sọ́nà wọn padà, àwọn ológun tẹ́ torí ẹ̀ jáná, àwọn ń lo generator. Kí wá ní aráàlú lẹ̀ ń fìyà jẹ dẹ̀? Ṣẹ́yìn náà ti rí ìdí báyìí tí wọ́n fi gbàjọba? Ṣe rí i pé tí ò bá nídìí, obìnrin yìí jẹ́ kúmólú. Àwọn ológun sì ti yarí pé pípa làwọn pa Bazoum. Any attempt, bóyá from America ni o, bóyá from France ni o, bóyá from ECOWAS ni o, àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ọ̀rọ̀ òṣèlú, nínú àwọn ọ̀mọ̀ye nínú nǹkan tó ń lọ káàkiri gbogbo ìlú lágbàáyé, wọ́n dẹ̀ ń kìlọ̀ fájọ ECOWAS pé ẹ má sọ kinní ìdógún, ẹ má sọ di wàhálà. Àwọn kankan tiẹ̀ ń pariwo pé ẹ má jẹ́ Orji Uzor Kalu sì sọ̀rọ̀ lẹ́nu pé Tinubu yọ Nàìjíríà kúrò ńbẹ̀ lálágá, má jẹ́ kí Amẹ́ríkà àti France ó tì ẹ́, torí wọ́n ní personal interest. Ntí reason tó fi fẹ́ tiẹ̀ yẹn ECOWAS ni pé wọ́n fẹ́ kẹ́ ẹ tì yín, torí wọ́n fẹ́ tì yín lọ dabẹ̀rú, torí interest àwọn ní mbẹ̀.
Uranium àbí kí ni wọ́n ń pè tí wọ́n fi ń ṣe chemical weapon àbí nuclear weapon, ó wà ńbẹ̀ táwọn ń kó. Epo náà sì wà ńbẹ̀ tí wọ́n ń kó. Ẹ get interest tí wọ́n làwọn ń ṣe kíni ni wọ́n ń defend. Ìdí nìyẹn tí gbogbo ayé ṣe ń pariwo fún àjọ ECOWAS wípé ẹ má jẹ́ kí France àti Amẹ́ríkà kí wọ́n tàn yín láti lọ dá wàhálà lẹ̀ sí Niger, torí tó bá ṣẹlẹ̀ tán, gbogbo àwọn ìlú tó wà lágbègbè wọn ni ó forí fa. Algeria kan tiẹ̀ ti ń pariwo pé ẹ má dán wo. Ẹ̀yin èèyàn, kò ní kí n sáré mú wá fún yín ni ìdí tí wàhálà fi ń ṣẹlẹ̀ nìyẹn o. Ìyà àjẹkúdórógbó bọ́pọ̀lọpọ̀ ṣe ń jẹ́ Nàìjíríà náà lénìí, òun náà ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bí Boko Haram ṣe ń yọ wọ́n lẹ́nu lókè ọ̀yà náà ní Al-Qaeda, Islamic State, Boko Haram, gbogbo àwọn ẹgbẹ́ burúkú, àwọn ẹgbẹ́ apanijayé náà ń yọ wọ́n lẹ́nu lọ́wọ́. Wọ́n wá ráwọn ológun, àwọn ológun náà wà ńbẹ̀ látijọ́ yìí. Ẹ lọ kó ológun Amẹ́ríkà wá, ẹ lọ kó ti gbogbo wọn wá. Àwọn èèyàn wá ń bínú pé bó lẹ ṣe máa kó àwọn àtọ̀húnrìn wá lé wa lórí. Gbogbo bó ṣe lọ kó wa tó lọ kó Amẹ́ríkà wá, tó lọ kó France wá, tó wọn ò rí nǹkan kan ṣe sọ́rọ̀ àwọn èsì òkọ́kù yìí. Kàkà kí ó kó dẹ̀ lára ewé àgbọn, ó ń le koko sí ni. Ẹ tún wá lọ dá drone base sílẹ̀, ó tún wá jẹ́ káwọn èsì òkọ́kù yìí kí wọ́n wá focus lórí Niger láti máa bọ́ǹbù, láti máa pa àwọn èèyàn pàkúpà. Automatically, Amẹ́ríkà, France, àwọn ló kó bá wọn. Táàsì ló gbà wọ́n kí wọ́n wá kọ́ base lóríṣiríṣi síbẹ̀. Bazoum, ẹ má gbàgbé, Bazoum is from minority ethnic. Inú ẹ̀yà tó kéré ló ti wá, ẹ̀yà Arab lòun. Nígbà dẹ̀ wo formation of army wọn, àwọn dúdú àwọn ló kún rẹ̀ lọ́sọ̀ wá wò pé ìwọ Arab lórí àwa, ó kún nǹkan tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi gbàjọba. Ẹ wo ẹ̀yin èèyàn, mo ní kí n sáré sọ àwọn ìdí n tó ń ṣẹlẹ̀ ní fẹ́yìn èèyàn wa. Ẹ sì má gbàgbé, ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé, ẹ bá dáa pọ̀ mọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ alágbàtà iléeṣẹ́ Mojísọ́lá, tẹ́ fẹ́ become distributor ní Europe ní o, ní America ní o, nọ́mbà wọn ló ń scroll àti email wọn òun ló ń scroll lójú kíní tẹ̀ ń wò yìí. Ẹ pè wọ́n lórí nọ́mbà yẹn tàbí kẹ́ send message sí wọn lórí WhatsApp. Bó dẹ̀ jẹ́ pípè ní, wọ́n máa dá yín lóhùn. Ẹ má gbàgbé kíní Mojísọ́lá mọ́ínmọ́ín pouch tá à ń sọ yìí, ẹ lè fi ṣe ẹ̀kọ, ẹ lè fi ṣe kúrú, ẹ lè fi ṣe mọ́ínmọ́ín. Láàkó nílò pé ẹ̀ ń wéwé kiri àbẹ́ ń wá golo kiri mọ́. Ẹ kàn rọ́ sínú ẹ̀. Tẹ́ bá ti rọ́ sínú ẹ̀, gbé ka orí iná, ó jiná nìyẹn. Ẹ lè gbé láti bẹ̀ kẹ́ pẹ̀lú pouch yẹn tẹ́ gbé lọ bí iṣẹ́, anywhere lẹ́ lè gbé lọ, toró wà very very decent, very clean. Gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ jẹ́ alágbàtà, ẹ contact nọ́mbà tẹ́ ń wò yẹn lójú screen tó ń scroll. Ẹ pè wọ́n lórí nọ́mbà yẹn, ẹ send message sí wọn lórí WhatsApp, wọ́n máa dá yín lò. Bó dẹ̀ jẹ́ lórí Facebook náà ni, ẹ message wọn, wọ́n á dá yín lò. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé láti bá wa pín ètò kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ibi tá a máa rí ọ̀rọ̀ mọ́ rèé lórí àṣírí wàhálà tó ṣẹlẹ̀ ní Nìjẹ́, ní tó fà á táwọn ológun fi fárígá tí wọ́n fi gbàjọba. Ẹ tó bá tún dìgbà míì, ẹ lórí ọ̀fẹ́ láti máa ṣe kíni, láti máa bá wa pàdé. Ẹ jẹ́ ń délé iṣẹ́ Mojísọ́lá, Mojísọ́lá, kí a tó máa lọ. Bóyá o, ilé iṣẹ́ Mojísọ́lá.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ̀ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Ilé iṣẹ́ kan tó ní ìkáyé. Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, ká pọ́n ẹ̀kọ́, ká pọ́n èkuru, ká pọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà ná. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́ agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara ní jàǹbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá. Àràbà.
Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.